Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Peters Fáyọ̀ṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ọ̀ṣọ́kùmọ̀lẹ̀ Ẹkùn Ọkọ̀ Òkè, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ńlá nípa ìjà àárín gómìnà ìpínlẹ̀ Rivers, ìyún gómìnà Sim Fubara, àti bàbá ìsàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún Nyesom Ezenwo Wike, tí Fáyọ̀ṣe tó sì jẹ́ kó di mọ̀ wípé ìkọjá àyè ńlá ìní Fubara ló ń kọjá ẹ̀ sí Wike o, àti wípé bó bá rò wípé òun lè sá sẹ́yìn olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní kó lọ́ọ́ mọ̀ wípé Tinubu tóun mọ̀ tí gbogbo ọmọ Nàìjíríà sì mọ̀ kì í dalẹ̀ èèyàn, àti pé kò ní dalẹ̀ Wike kó dalẹ̀ fún Fubara. Ẹ rántí wípé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dá sí ìjà Wike àti Fubara lọ́dún tó kọjá, èyí tó jẹ́ kó kéde ìjọba pàjáwìrì, ìyún ìjọba ológun fóṣù 6 ní ìpínlẹ̀ Rivers, èyí tó kéde lọ́jọ́ 18 nínú oṣù kẹta ọdún 2025, the 18th of March 2025, ìní Tinubu, lẹ́yìn tí ìjọba ológun oṣù 6 tó tán ní ìpínlẹ̀ Rivers ní Tinubu ló pe Wike àti Fubara tó bá wọn yanjú ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn tí ìjọba Fubara tó bẹ̀rẹ̀ padà lẹ́yìn oṣù 6 tí òun àti Wike tán ti kéde pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ní làwọn méjèèjì mà tó bẹ̀rẹ̀ wàhálà, tó sì jẹ́ pé níṣe ni Wike ló ti kéde wípé Fubara òun ò ní jẹ́ kó rí sáà kejì ṣe o, àti pé bí Fubara bá fi lè di gómìnà ìpínlẹ̀ Rivers fún sáà kejì, á jẹ́ pé ayé òun yóò bàjẹ́ nídìí òṣèlú, yìí pé òun yóò kú pátápátá nídìí òṣèlú ní ọdún 2027 tó ń bọ̀. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ lórí rògbòdìyàn yìí, Fáyọ̀ṣe tó jẹ́ alátìlẹyìn àti ọ̀rẹ́ fún Wike, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Arise TV ní ọ̀sẹ̀ tá a wà yìí ni ló ti dá sí ọ̀rọ̀ náà. Ó ní Fubara ní ó ń kọjá àyè rẹ̀ nítorí pé olóore ni olóore yóò máa jẹ́. Ó ní kí Fubara kó lọ́ọ́ fi gómìnà Ahmed Ododo ti ìpínlẹ̀ Kogi, ó ní kó lọ́ọ́ fi ṣe àwòkọ́ṣe. Ó ní kò rí olóore ẹ̀yìn gómìnà àná ní ìpínlẹ̀ náà, gómìnà Yahaya Bello, ó ní kò rí fín. Ó ní bákan náà lòún gba gómìnà ìpínlẹ̀ Èkìtì tòun nímọ̀ràn, ìyún Bíọ́dún Oyèbánjí. Ó nígbà tó fẹ́ ní ìjà pẹ̀lú ẹni tó sọ ọ́ di gómìnà, ìyún gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ó lóun lòun sọ fún un pé kó má ṣe ṣe bẹ́ẹ̀ o, tí òun gbà nímọ̀ràn. Ó ní gbogbo ètí Fubara fẹ́ ṣe tó fẹ́ máa rò pé Tinubu yóò ṣàtìlẹ́yìn fún òun lórí Wike, ó ní láíláí, Tinubu kì í ṣe yẹn bẹ́ẹ̀, Tinubu ò lè dalẹ̀ Wike fún Fubara. Ó wá jẹ́ kó dì í mọ̀ pé ńgbà tí Fubara tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tó wá ń sọ pé òun ní ẹni àkọ́kọ́, ìyún 001 ní ìpínlẹ̀ Rivers, ó ní ṣé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lè pèrè lẹ́ni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó? Ó ní ó mọ̀ pé abẹ́ Tinubu lòun wà, ẹnìkan kò lè pèrè ní nọ́mbà 1 ní ìpínlẹ̀ Èkó àfi Tinubu, tó sì ní irú ẹ̀ náà ló yẹ kí Fubara mọ̀ wípé ọ̀gá ẹ̀ ìní Wike yóò máa jẹ́ lọ́jọ́kọjọ́. Yóò.